TV wòsùwòbí.
Ìbá papọ̀ lóye tó bẹ̀ ní kalẹ̀. Ẹ̀yin irú wọn lè kejì òrìṣà. Aládé orí tẹ gbogbo yín mọ́ kí. Ìbá gbogbo yín tó bẹ̀ ní kalẹ̀ o. Àwọn ìyàwó aláṣẹ kejì gbogbo yín mọ́ kí. Ìbá gbogbo olórí ní kalẹ̀ o. Ìyàwó mú ìbá tù mọ́ kí. Olórí àgbà ajá mú ìbá tù. Ayé kábíyèsí òye fún sí. Àràbà mi lè máa pa o. Olórí mú ibà. Ẹ kú àdúrótì. Ìyá wa sí mọ́tà láàyè àyàbá. Yẹ kí Elégùṣì mi. Olórí títí aláyọ̀ mi ní ìlú mi. Ibi ní alọ́kùn ayọ̀ mi. Òní là ń ṣe ìyàwó. Ọmọ bá òye kan mi o. Àbíyẹ̀kiri òye kan mi Elégùṣì. Ọmọdé ní ìbí yẹ̀kíní mi yẹ̀kíní Elégùṣì. Ọmọ kúṣẹ́ láì kéjì òye kan mi o. Ìyá wa ló kí sí bàbá láì ìyá Adélójú. Ìyá wa ló kí wọ́n mọ́ láyà fọlá mi. Ọmọ sọ́jì mi gbà dámọ́sí. Ọmọ tó yẹ sọ́lá mi súlẹ̀ tèmi. Ìkòtò ẹ̀ka ọmọ ìwọ̀ mẹ́lú kúmẹ́lẹ́. Rárá alájà mọ̀ kí. Àyà Murtala mi ọmọkùn ọ̀la.
No, mo fẹ́ jẹ́ kí à ń fi.
Alábàbí lọ́ba pa ìdè ayé o, Adémọ́lá ti di iye àtọ̀.
Àbí kí lẹ fi?
Èèyàn tó bá mọ̀ nù àmọ́ pẹ̀lú o. Olú ayé òní fújì.
Ìbà ilé bọ́lá o. Ibẹ̀ ni mo ṣe sínú ọba láàyè ìlú mi ni. Títí aláyọ̀ màmá Adémọ́lá, ìyá ọba, ọba kábíyèsí Sàyídì Elégùṣì o. Kàfíyàtù mi sì jí mi ṣùgbọ́n. Ọmọ yẹn Kàfáyàtù. Ọ̀ká rẹ̀ àbíkẹ́lẹ́. Adéyẹmí Mùísì ni ọmọ ọba ní ẹ o. Ó máa kú oríire ọkọ Jẹ́mílà. Àwọn tèmi Àyìndé olókùn ọ̀la o. Ibi onígbà ọdẹ kò máa ní ṣàlàyé débẹ̀ déyẹmí mi Mùísì o. Ọba bíbọ̀ ṣe mọ̀gbá àlà mi Àyìndé. Ọba bíbọ̀ ṣe mọ̀gbá àlà mi Àyìndé. Mo tún ti dé ọba orin Wàsíù. Mo ní mo tún ti dé ọba orin Wàsíù. Mo ní mo tún ti dé ọba orin Wàsíù. Ọba nípa ọ̀ṣẹ́ bàbá làmì Àyìndé. Wà Mustapha dòdò máa wọlé mọ́lámá. Gbogbo olúwa ṣe ọmọ Adams. Aláṣẹ àti súnmọ́ máa wọlé o. Èdìdí èdìdí ìdí bàrà o. Èdìdí Ọ̀rọ̀ gbàrà mi sílẹ̀ o. Ẹkùn ọmọ iná, àyìnbó yìí ní kọ́ ẹ̀mí ní kọ́ ẹ̀mí ní ìdílé pẹ̀lú kò lè pọ̀ jù o. Ká má má bá ìbọ̀, Àyìndé olóhùn yọ. Mo ní o sábà bá bá ìbọ̀, Àyìndé olóhùn yọ. Ọlọ́run ló wà nínú. Ọlọ́run ló wà nínú. Ara máa ń bí Àyìndé àdébí. Ọlọ́run ló wà nínú. Ọlọ́run ló wà nínú. Ọlọ́run ló wà nínú. Ọmọ ìṣílẹ̀kùn Wàsíù máa wọlé. Ọlọ́run ló wà nínú. Àyìndé Ọlọ́run ló wà nínú. Wà nínú ọmọ ẹni wọlé. Ọlọ́run ló wà nínú. Àyìndé ìjọ ìjọ. Àyìndé ìjọ ìjọ. Àyìndé nílé yìí, ẹrù ọba ni ọ́. Àyìndé nílé yìí, ẹrù ọba ni ọ́. Ọlọ́run ẹni lọ́wọ́ rẹ̀, Ọlọ́run ẹni lọ́wọ́ rẹ̀, Àyìndé mi ọlọ́run. Ọlọ́run ẹni lọ́wọ́ rẹ̀. Ọlọ́run ẹni lọ́wọ́ rẹ̀, Àyìndé mi ọlọ́run. Ọlọ́run ẹni lọ́wọ́ rẹ̀. Ọlọ́run ẹni lọ́wọ́ rẹ̀, Àyìndé mi ọlọ́run. Kí là ń ṣe tá a lọ di ara wa fún náà?
Kí là ń ṣe ìdí ara wa fún wọn?
Déjọ́kẹ́ ní máa wọlé. Òrìlẹ́kẹ́ ìgbà òpè o. Ayájẹ́ fún òye. Máa wọlé òde jọkẹ́. Ẹ máa kú wájú lókè. Ẹbí kábíyèsí Elégùṣì ọba ń dúpẹ́. Ọ̀làdéwájú Muhammadu Gani distinguished senator. Wọ́n sì máa wọlé mọ́ra bá. Máa wọlé mọ́ra bá. Ọtúnba Fẹ́mi Pedro ní máa wọlé mọ́ra bá. Ọkọ̀ jù mọ̀kẹ́ mọ́. Àdìsáré ní.
Face TV wòsùwòbí.